Bó bá ṣe jẹ́.
Èyí ni bí orí ṣe kó àwọn èèyàn yọ nínú ìjàm̀bá ọkọ̀ ojú irin tó wáyé làbújá. Orí ló kó àwọn èrò kan yọ lọ́wọ́ ikú òjijì nínú ìjàm̀bá ọkọ̀ ojú irin tó wáyé nítòsí Àbújá tí í ṣe olú ìlú Nàìjíríà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹta ọdún 2026 yìí. Aláròye Tuntun fìdí rẹ̀ múlẹ̀ pé ìjàm̀bá yìí wáyé láàrin ojú irin tó wá láti Kaduna lọ sọ́nà ìlú Àbújá. Ohun tá a gbọ́ ni pé lóòótọ́ ni kò sẹ́ni tó kú nínú ìjàm̀bá tá a sọ̀rọ̀ rẹ̀ yìí, ṣùgbọ́n púpọ̀ àwọn èrò tó wà nínú ọkọ̀ rélùwéè yìí ni wọ́n fara pa yánnayànna. Ọ̀kan nínú àwọn èrò inú ọkọ̀ rélùwéè ọ̀hún lásìkò ìṣẹ̀lẹ̀ náà, Sada Malumfashi, ṣàlàyé fáwọn oníròyìn pé ṣe ni ọkọ̀ yìí ṣàdédé dúró lójijì lórí eré, léyìí tó mú káwọn èèyàn inú rẹ̀ máa forí gbá ara wọn nígbà táwọn míín sì ń tàkìtì níbi tí wọ́n jókòó sí. Ó ní ariwo ńlá kan làwọn kọ́kọ́ gbọ́ bíi ìgbà tí ọkọ̀ méjì bá forí sọ ara wọn, tí ọkọ̀ rélùwéè tí àwọn wà nínú rẹ̀ sì ń gbọ̀n rìrì bíi ẹni tó fẹ́ẹ́ gbiná. Sada ní àsìkò yìí lọ̀pọ̀ àwọn èrò fara pa pẹ̀lú bí ọkọ̀ náà ṣe ń jù wọ́n bíi ẹní sọ̀kò kúrò níbi tí wọ́n jókòó sí. Ó ní ó lé lọ́gbọ̀n ìṣẹ́jú táwọn fi wà lójú kan náà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, àmọ́ nígbà tó yá lọkọ̀ yìí tún bẹ̀rẹ̀ sí í gbéra díẹ̀díẹ̀ títí tí iṣẹ́ rẹ̀ fi bọ́ sípò padà nígbà tí yóò fi dé Kubwa lágbègbè Àbújá. Èrò yìí ní ohun tó kọ àwọn lóminú jù lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni báwọn aláṣẹ iléeṣẹ́ tó ń ṣàkóso ètò ìrìnnà rélùwéè ṣe ṣe ẹnu wọn ní gbọ́lágún tí wọ́n sì kọ̀ láti bá àwọn sọ ohunkóhun nípa rẹ̀.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.